Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akábọ̀ síbi ètò wa náà. Ohun tí à ń bá lọ, òun náà ni pé nínú tí í máa díyàn lọ́wọ́ tí ò ní jẹ́ kí èèyàn rí àsìkò rẹ̀ gbádùn kó lò dáadáa, kó invest, òun náà ni al-bi'atul muhitat bina. Ìyẹn ni environment wa tá a wà. Oríṣiríṣi àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nínú àsìkò, nínú àwùjọ wa, òun gangan fúnra rẹ̀, òun náà ń dí wa lọ́wọ́ púpọ̀. Gẹ́gẹ́ bákan náà, àwọn tí wọ́n jẹ́ ẹbí wa, family wa, ìyàwó, ọmọ, ọ̀rẹ́ gan, gbogbo àwọn yìí náà, oníkálukú náà ní tiwọn náà táwọn náà ń gbà nínú àsìkò èèyàn tí ò yẹ kéèyàn rò. Torí pé ní oníkálukú ẹni yóò sàmọ́ bẹ́ẹ̀ tó ṣe pé yóò lóun fẹ́ rí láàrin wákàtí kan, ẹlòmíì fẹ́ rí láàrin 30 minutes, ìyàwó náà fẹ́ rí láàrin bẹ́ẹ̀ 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 ní tó ṣe pé ní tí èèyàn bá be careful kó wo bó lòun ṣe rọra jára ń gbà díẹ̀, kì í ṣe pé kó mọ̀ fún wọn ní ẹ̀tọ́ wọn kọ́ o. Ó gbọ́dọ̀ fún wọn ẹ̀tọ́ wọn, á padà máa sọ yẹn náà nígbà tó bá yá. Ó gbọ́dọ̀ fún oníkálukú ní ẹ̀tọ́ wọn, ó sì gbọ́dọ̀ attend sí oníkálukú wọn. Then yóò sì máa sọ àsìkò rẹ̀ ní ètò ṣe pé yóò fi lè rí lò. Torí pé ní àwọn owó tá ń wò ó, dúkìá tá ń wò ó, àti ìyàwó ni, àtàwọn ọmọ ni, fìtínà ni o. So tí èèyàn bá be careful kó máa darí èèyàn kúrò níbi tí Ọlọ́run ọba láti lò ó, láti lè rí àsìkò rẹ̀ lò sí ibi títí tọlọ́run ọba. Gẹ́gẹ́ bákan náà, Adamu ihtiram al-mujtama' al-muhit lil-waqt. A sọ eléyìí náà láìpẹ́ yìí. But nǹkan kan tí mo fẹ́ fàyọ níbí báyìí náà ni pé ní tó bá ṣẹlẹ̀ wípé ní àwùjọ tí èèyàn wà àbí inú family tí èèyàn ti jáde, family gangan kò, wọn ò, kò assist ọmọ kán tọ́ ọmọ lọ síbi pé èèyàn tí ẹ mọ̀, èèyàn máa ń mójútó àsìkò ẹ̀, kó darí àsìkò ẹ̀, kó lo àsìkò ẹ̀ síbi tó dáa àti tí ó sì tọ́ ni. Torí pé tí ẹ bá dé ibi àwọn family mi, tí ẹ bá dé ibi àwùjọ mi, tí ẹ bá dé ibi àwọn ọ̀pọ̀lọpọ̀ society wa ká tiẹ̀ sọ bẹ́ẹ̀ ni in generally. Tí ẹlòmíì bá bí òbí mi, fíìmù làwọn ọmọ máa wò, wọ́n bá ti ti school dé, àbí ìyàwó ni, school lẹlòmíì ó máa wò, fíìmù ni wọ́n máa wò láàárọ̀, lọ́sàn-án. Gbogbo àwọn Yorùbá fíìmù àbí English film àbí gbogbo táwọn movies táwọn ń wò yẹn, ń gbà àsìkò wa ni, ń dá àsìkò wa rú ni. Ẹ dákun ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí pé gbogbo àwọn kíní àárọ̀ yìí pé ní bóyá à ń gbádùn lára ẹ̀. Àkọ́kọ́ náà kò tiẹ̀ wá sí gbádùn kan tá à ń rí níbẹ̀ torí pé ń tún destroy life wa yẹn. Ó tún destroy life wa ni. Torí pé kíni gbogbo ohun tá à ń rí níbẹ̀ tí wọ́n ń gbé wá náà, a rí pé gbogbo ẹ̀ náà kò sí èyí tó bá tọlọ́run ọba mu. Oye, bẹ́ẹ̀ wo nǹkan tó ṣe pé Ọlọ́run bá lóun ò fẹ́, ẹ tún gbọ́ nǹkan mìíràn tó ṣe pé Ọlọ́run bá lóun ò fẹ́ nínú tó ń mọ̀ sọ. Bẹ́ẹ̀ sì gbọ́, ẹ tún rí pé ní gbogbo content of movies tó ń ṣe gbogbo ẹ̀ náà kò sí èyí tó máa ń fàní wá. So ẹlòmíì tó bá fẹ́ tan ara ẹ̀ jẹ yóò ní, "Ah, fíìmù yẹn, in fact, ó mọ̀ jẹ́, ó fi àǹfààní mọ́ pọ̀ ńbẹ̀ jaburata." Àǹfààní wo ló wà níbẹ̀? Àbáwọn yìí wọ́n they just, n táwọn ṣe, wọ́n gbé fíìmù kalẹ̀ torí for their own, kí ló ń pè, personal, kí ló ń pè, reasons. Oye, káwọn sáré pé àwọn rí owó kó ń tà wọ́n, so káwọn sì àbí káwọn ṣe fíìmù fáwọn ènìyàn, ọdún kò dùn, kò tiẹ̀, ó ṣàǹfààní kò ṣàǹfààní o. Títí wọn pé káwọn sáré pé ní just for commercial purpose, àwọn yóò sì ti ṣe ní tiwọn nù. But tí n tán filẹ̀ láwùjọ, kò sáǹfààní kan tá à ń rí ńbẹ̀. Ẹ̀hẹ́n, kí wá ní a fẹ́ wá jókòó tí táwa spend gbogbo àsìkò wa sí táwa sọ pé ní bóyá a rí nǹkan gidi ṣe nígbà tí à ń wò. So ẹlòmíì lè lò láti àárọ̀ títí di alẹ́, kódà yóò ní fíìmù gan ló kù tó ṣe pé ní òun máa wò látara wípé ní ó ti rò wípé bóyá òun ní àǹfààní kan tóun ó rí ńbẹ̀. Àwọn pé ní, "Ah, obìnrin yẹn ó sì wá padà wá kú ni o, kò sì yẹ kó kú o." Tọ́ nígbà tí ó wá yẹ kó kú sí yẹn wá lọ jí ni. Ohun tó ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò mú àǹfààní kankan wá. Ó ti yé. So kò bá dáa kí àwa òbí nígbà tí àwọn ọmọ bá di pé ní wọ́n ti ń di pé wọ́n ti ń lo àsìkò wọn níwájú TV, oye, tó ṣe pé ní wọ́n kàn ń gbọ́, wọ́n kàn ń wo ohun tí ò ṣẹlẹ̀ táwọn ọmọ wa fi wá jókòó láàrin wákàtí 2, 3, 4, tó bí gan wọn, òbí, ẹ̀ ń gbọ́ jẹ́ pé òbí gan tiẹ̀ ló ṣe fún pé ní ó yá wá enjoy, ó wá fún entertainment, kò tiẹ̀ fi yẹn sí kíní díẹ̀, ọmọ wa wo fíìmù títí, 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 kò wá ní sí àǹfààní kan bí ó bá ṣe pé yóò tún dán, yóò tún lékún nǹkan kan tó ṣe pé ní ó ti bàjẹ́ tẹ́lẹ̀ tó ti wà ní láwùjọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé fíìmù tó ṣe pé ní nǹkan tá à ń rí tí wọ́n ń wò ńbẹ̀ náà ni fíìmù tó rò papọ̀ mọ́ bóyá bó ní àsopọ̀ láàrin ọkùnrin àti obìnrin, torí pé ní àwọn obìnrin ń wọ̀wọ̀kuwọ̀.
Àbí fíìmù tó ṣe pé ní bó la ṣe para ẹni, bó la ṣe gúnyàn lọ́bẹ, tó ṣe pé ní àwọn ọmọ adẹ́ni tó ṣe pé wọ́n ń gúnyàn lọ́bẹ káàkiri, ṣé àǹfààní wo la rí ń bi irú àwọn kankan bẹ́ẹ̀ yẹn? So nínú nǹkan tí ń ba àsìkò jẹ́ fún wa tí ò jẹ́ kí a rí lò, ó ti yé, òun náà ni gbogbo àwọn kìíní wọ̀nyí. Kì í ṣe fíìmù nìkan o, àwọn míì náà wà, àwọn ní music káàkiri, àwọn míì náà tó wà tó ṣe pé bá dé àwọn àwùjọ míì jaburata bẹ́ẹ̀. Tá bá sì ní ká wò nínú Islam, kì í ṣe nǹkan tó pé ní ó bá mu fún wa. Ohun tá a sì ń sọ yìí, a kàn sì ń fún wa ní àwọn kankan tó pé ní ìmọ̀ hánà ni. Ní pé a padà máa rí pé a try láti sọ fún wa kí a try láti sọ fún wa kí Islam ń sọ nípa àwọn kankan yìí ní tó ṣe pé ní kò bá mu. Ìgbà mìíràn wà tó ṣe pé ní a máa ń ní àwọn ziyaratul mufaji'a. Ziyaratul mufaji'a ni pé ní àwọn unexpected visits tó ṣe pé ní àwọn ẹlòmíì ó kàn wá. Salamu alaikum, wọ́n ti múra pọ̀ fẹ́ lọ síbi kan báyìí, ẹlòmíì ò bá dé. Kí ló wá ṣe? Wọ́n ní àyìn náà la wá wà, kàn sáà ní ká wá bá yín ṣeré díẹ̀ náà ni. Ó sì jẹ́ pé ìwọ ń lọ sí mọ́ṣáláṣí ní tiẹ̀ ni, àbí èèyàn ń lọ ibiṣẹ́ ni, àbí èèyàn nígbà tó bá jẹ́ pé yóò náà bá wá ní àsìkò tiẹ̀ náà tóun náà tí darí àsìkò, tóun náà ò mọ bó èèyàn ṣe darí àsìkò. Òun náà kàn fún, yóò kàn jó kàn jọ ọ́ lẹ́yìn, yóò bá di pé ní wọ́n máa lọ, àwọn á visit ẹ̀, àwọn á bọ̀ ba àsìkò tiẹ̀ jẹ́. Ìwọ náà bá tẹra lẹ̀ pé ní ẹ dákun ẹ jọ̀ọ́, kí ni ń fi àsìkò ọ̀hún sí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wọ́n ti sọ kò yẹ kó rí bẹ́ẹ̀. Èyí náà nínú àwọn nǹkan kan tó ṣe pé ní a ní láti pe sí àkíyèsí, torí pé gbogbo àwọn nǹkan kan wọ̀nyí àwa la ní kàkún. Wọ́n ti a ní kàkún pé bóyá a ṣe kankan ra lu ìṣẹ́jú méjì mẹ́ta. Bí wọ́n bá ti jókòó, ó tiẹ̀ tó àwọn nǹkan kan wà tó ṣe pé ní tí èèyàn bá tún be careful, ẹ kàn lè jókòó. Àwọn àwáwí, àwọn àtàmọ́ ọ̀rọ̀ míì tí ò ṣe, í máa sábà ṣẹlẹ̀ láwùjọ wa tí yóò máa ṣẹlẹ̀ láàárín àwùjọ wa dáadáa dáadáa. Tí èèyàn méjì mẹ́ta bá ti kó jọ, tí a máa sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ṣe pé ní kò tiẹ̀ lọ pẹ̀lú ohun tí yóò ṣèyàn láǹfààní, especially irú àwọn ìjókòó bẹ́ẹ̀ ni gíbà máa ń pọ̀ ńbẹ̀. Oye, kí wọ́n ń pè ní gíbà? Gíbà ni ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká máa ọ̀rọ̀ ẹni ẹlẹ́ni ká máa sọ̀rọ̀ ẹ̀ láì da. Wọ́n ti Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tó sọ fún wa pé ní ǹjẹ́ mọ̀ tán pè ní gíbà? Àwọn sàhábà wa wò pé wọ́n ní gíbà náà ni pé ní àwọn sọ fún Ànábì pé ní kí èèyàn máa sọ ohun tí èèyàn bá rí náà ni nípa ẹni tí ò sí níbí. Ànábì sọ fún wa pé dhikruka akhaka, oye, kí èèyàn kó dárúkọ ọmọ ìyá rẹ̀ lọ́nà tí kò tọ́, wọ́n ti ń pè ní gíbà. Oye, wọ́n bí lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. A padà ka hadisi ọmọ kan ń sa ìsúrẹ́yà síbẹ̀ yẹn ni. Wọ́n sọ fún wa, wọ́n bí lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé tó bá já sí pé ní n tá ń sọ nípa ọmọ ìyá wa, ó bá rí bẹ́ẹ̀ ńkọ́ ìrà Ànábì. Ànábì ní àwọn nǹkan tá ń pè ní gíbà náà nù. Tí ò bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ẹ tún parọ́ mọ́ nù. So kí n ta fẹ́ fàyọ ńbẹ̀ náà ni pé ní a jẹ́ pé nígbà tá a bá jókòó méjì mẹ́ta, oye, àwa bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tá a bá hetí lágbájá, á tún hetí tàmẹ̀dù, tá a bá sọ ti yóò tán, á tún sọ ti míì. Náà nǹkan kan tó ṣe pé ó yára bàsìkò jẹ́ ni. Àwọn rò pé àwa tí ẹ̀ wá ń gbádùn láàárín ara pẹ̀lú sísọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn tá à ń sọ, a tún tún ń dẹ́sẹ̀kẹsẹ̀. Àsìkò tá a lò ń láàárín ìṣẹ́jú 10 la bá fi sọ ni, láàárín 30 minutes la fi sọ ni, 1 hour la kójọ tá a fi ń sọ ni. Eléyìí wọ́n há sábẹ́ lórí wa ń jẹ́ òun kíámà. Wọ́n kà kún ìpín ní ha ìyẹn ṣe tí ò da. Òun ló wá pọ̀ jù láwùjọ wa. Tẹ́ bá rí tí ń ṣẹlẹ̀ láwùjọ wa nísìnyí, òun ló pọ̀ jù. Méjì mẹ́ta mẹ́rin àwọn èèyàn tó bá ti kójọ báyìí, ní tí wọ́n ń ṣe nù. Bẹ́ẹ̀ sì ni kí èèyàn máa sọ̀rọ̀ pátápátá tó bá ti wá jẹ́ pé mùsùlùmí nìyẹn tó ń sọ̀rọ̀ ẹ̀ lọ́nà tí ò dá lẹ́yìn. Wọ́n ti sọ Al-Qur'an ti hànà fún wa. Ìpè ní tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, ó dàgẹ́ bí ẹni tí ń jẹ ẹran ọmọ ìyá rẹ̀ tí ń jẹ báyìí lẹ́nu bó ṣe rí nu. Nítorí pé ní ọ̀rọ̀ ẹ ti di ẹni tó ṣe pé ní ó ti dájú, kò sí ní tí ò lè ṣe. Àti nígbà tí èèyàn bá mú ẹran ọmọ ìyá rẹ̀ tí ń jẹ, ẹgbẹ́ tó lágbára nù. So Ànábì fi kíni Islam fi Al-Qur'an fi eléyìí wé wa ká lè mọ bó ṣe burú tó wájú Ọlọ́run ọba. Tí o bá ní tọ oúnjẹ ẹran tá ní ọgbà, ẹran tá ní ká gbẹ̀ràn kan fún yín ni, ẹran ọ̀hún gan. Ọmọ ìyá yín ni a wá dín, a sè, apá wáyá, a dín ká dín fún yín.
Bó ni ó ṣe rí níwájú èèyàn. Ìtumọ̀ náà ni pé ní Ọlọ́run bá ó fi eléyìí wé ká lè mọ̀ pé ó fi wé tó burú jáì tí èèyàn lè yàn fẹ́ ṣe. Wọ́n ti bẹ́ẹ̀ ni kí èèyàn wá jókòó máa ṣe bẹ́ẹ̀. Ìwà ọ̀rọ̀ ẹni tí ń ṣe bẹ́ẹ̀, àwọn àsìkò tí ń lò ń fi bàsìkò jẹ́ ni. Oye kò tí ò ní san, tí ò ní benefit ń bẹ nílé ayé, tí ò tún wá ní jẹ́ nǹkan tó ṣe pé ní yóò jẹ́ dáadáa fún ọjọ́ ìgbéǹde kíyámà. So ìyẹn ló fà tó fi jásí pé ní àwọn kankan wọ̀nyí tí a rọra kà ní ṣókíṣókí dédé díẹ̀ yìí, ó ní ń ṣe papọ̀ mọ́ àsìkò. Nítorí pé bá ṣe ń lọ tá ń bọ̀ nínú àsìkò ni a ti ń yí. So kì í ṣe pé bóyá a kàn lo àsìkò wa láláì ní ní, kí ló ń pè, láláì ní ní kí là ń lò fún. Bá ṣe ń lọ tá ń bọ̀ nínú àsìkò la ti ń yí. Bá ṣe ń lọ tá ń bọ̀ nínú àsìkò la ti ń jẹun. Nínú àsìkò la ti ń mu. Nínú àsìkò la ti ń, ó dà ìjókòó tá a bá jókòó nínú àsìkò náà ni. Kò sí anything tá a bá ṣe, àyàfi kó jásí pé ní a ṣe nínú àsìkò. Lọ́dọ̀ jásí pé ní anything tá a bá wá ṣe yẹn, bá ṣe ń ṣe náà láti mọ lágbọ́rọ̀ máa kíyèsí àsìkò. Wọ́n ti, nítorí pé ní láàárín ìṣẹ́jú kan sí kejì tá a bá ń ṣe ń tà ń ṣe òun, àsìkò òun ti ń lọ náà ni. Ká sì mọ̀ pé life wa, òun náà ni ń lọ yẹn. Nísìnyí tí a wà máa tún try láti tún bára wa sọ díẹ̀, òun náà ni pé a ní láti bára wa sọ nípa bó la ṣe, kí ni àwọn àǹfààní tí ń bẹ níbi kéèyàn lè organize àsìkò ẹ̀. Wọ́n ti, torí pé ní tí a bá lè organize àsìkò wa, tí a lè rí lò, àwọn àǹfààní kan ó jẹ jáde ń bẹ. Àǹfààní tó sì jẹ jáde ń bẹ, àǹfààní yẹn yóò ní í ṣe papọ̀ mọ́ ọmọ ẹ̀dá ènìyàn láyé. Yóò tún ní í ṣe papọ̀ mọ́ níjọ́ gbọdọ̀ kíyámà, ìyẹn pé yóò rẹ́san tó dá níjọ́ gbọdọ̀ kíyámà. Torí pé gbogbo ohun tí a bá ṣe, kò ń ṣe pé a ṣe lásán. Faman ya'mal mithqala dharratin khayran yara. Gbogbo ẹni tó bá ṣe dáadáa yóò rí. Wa man ya'mal mithqala dharratin sharran yara. Tí èèyàn bá ṣe kejì náà, yóò padà rí wípé òun náà padà rí. So tá a bá padà dé, a tún máa bára wa sọ. A máa continue lórí ilé. Assalamu alaikum warahmatullah.